Ah, ọmọ Yorùbá, wàhálà ti dé. Ah, ládùúrú bá ṣe pariwo tó, ládùúrú bá ṣe pariwo tó, ládùúrú bá ṣe pariwo tó, ọmọ Yorùbá, information kan kọ́ mi lára báyìí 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 báyìí. Ẹ bá mi send fídíò yìí sí àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá. Kò bá jẹ́ olórí ẹ̀sìn ni wọ́n ní o, kò bá jẹ́ olórí kàbáláyé ni o, kò bá jẹ́ olóṣèlú ni o, kò bá jẹ́ ọba ni o, ẹ súnmọ́ bí kẹ́ wá gba information yìí. Ah! Bá ṣe pariwo tó, ah! Bá ṣe pariwo tó, ṣé a pariwo tó ni? Ṣé a ò sọ̀rọ̀ tó ni? Ṣé a ò kígbe síta tó ni? Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ Yorùbá, information kọ́kọ́ mi lára báyìí báyìí tí mo dẹ̀ wò pé èmi nìkan kọ́ ni màá gbọ́rọ̀ yìí sétí, àfi kí n gbé wá báyìí tẹ́tú gbọ́n jù mí lọ, torí ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ gbọ́n jù àwa tá à ń sọ̀rọ̀ lọ. Òun ló fà á tó yẹ jẹ́ pé tá a bá gbé ọ̀rọ̀ wá, a máa ní kẹ́ fi opinion yín sí comment section. Ah! Ọmọ Yorùbá, rẹ́rẹ́ ti rún. Ṣé mọ̀ pé mo sọ fún yín ní last week, kẹ́mi dẹ̀ tó sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ pé wọ́n ní àwọn àgbààgbà Fúlàní kan, wọ́n sá kúrò nínú Nàìjíríà, wọ́n lọ sílùú kan, tá a padà gbọ́ pé Ethiopia lọ lọ. Ah! Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé mo ti sunkún lórí ẹ̀ darí kọ́ ló má da ogun ẹkún. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà Fúlàní wọ́n ti fẹ́ máa darí bọ̀ lé, ṣùgbọ́n ó ní nǹkan kan tí wọ́n ti ṣe báyìí báyìí tó jẹ́ pé ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ yín náà ti rí lórí social media. Nǹkan tá à ń gbọ́ àsí níbẹ̀, ń tá à ń gbọ́ from àwọn source tí a lè trust online ni wípé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní kó Fúlàní wọlé láti wá ṣe kíni, láti wá fi ojú àwa ọmọ Yorùbá rí màbo. Irú nǹkan tí wọ́n ṣe nígbà ayé Jonathan, tẹ́ bá rántí dáadáa, tó jẹ́ wípé nígbà tí Jonathan fẹ́ lọ sẹ́lẹ̀kejì, gbogbo ayé ló mọ̀ pé Jonathan wọlé. Ọmọ tí wọ́n ti bí nínú oyún, ó mọ̀ pé Jonathan wọlé. Ṣùgbọ́n kí làwọn Fúlàní ṣe nígbà ayé Jonathan? Mi tí débi tí mo ń lọ o, mo kọ kíkan tí mo fẹ́ sọ yẹn kó lè yé yín ni mo ṣe ń ṣe àlàyé lè fún yín náà kí n tó bọ́ sórí point gangan. Nǹkan méjì jẹ́ ni mo gbé wá. Nǹkan méjì yẹn, ó dẹ̀ lè bí nǹkan tó lé 20. Ah, wàhálà ti wà. Ọmọ Yorùbá, gbogbo yín nísìnyí ẹ ti ń lórí social media káàkiri. Mo ní video evidence lọ́wọ́ níbi tí arm trailer, àwọn mọ́tò táwọn army fi máa ń jagun tó dàbí iron armor tank báyìí, ńlá gbàgbàrà, kò ṣe méjì, kò ṣe mẹ́ta, òun ló fi ń rú àwọn ará bí yìí wá, òun ló fi ń rú wọn wọ Nàìjíríà, so that tó bá fẹ́ wọlé, wọn á ná àwọn army lòún kọjá. Ah, ọmọ Yorùbá, evidence wà o, evidence wà. Nigerian Army ń gbébọn dání AK-47. Àwọn afẹ̀míṣòfò yìí táwọn àgbààgbà Fúlàní kọ̀ọ̀kan, torí tó lè má jẹ́ gbogbo wọn, kọ̀ọ̀kan tí wọ́n lọ kó wọlé láti wá máa dà wá láàmú, so that a ò ní lè ronú lórí ọ̀rọ̀ òmìnira. Wọ́n ti wá, àmọ́ wọ́n ti fail. Ogun òkólẹ̀ Yorùbá rí. Mo jẹ́rìí àwọn bàbá mi mọ́nímọ́ní, àwọn bàbá mi mọ̀yànmọ̀yàn, wọn ò ní lajúlẹ̀. Wọ́n ti kó àwọn ajagunta, wọ́n ti kó wọn wọlé bíbà. Ṣé ká sọ pé another contract tún leléyìí? Irú contract tí wọ́n ṣe nígbà ayé Jonathan, tó jẹ́ wípé torí pé wọ́n ti rí pé Jonathan ṣe confab, wọ́n dẹ̀ mọ̀ pé confab tó ṣe yẹn, ó máa lead sí separation. Kí ló wá ṣe? Ó wá lọ sí Ethiopia, Chad, Mali, Burkina Faso, Niger Republic, Togo, káàkiri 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 àwọn French country tí wọ́n dàbí ẹ̀yà Haúsá, Tí wọ́n jẹ́ Bòròró àti Fúlàní, wọ́n lọ kó àwọn èèyàn wọlé níbẹ̀, wọ́n kó bọn fún wọn, wọ́n kó gbogbo ẹ̀ fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní dà wá láàmú. Ìyẹn olórí burúkú Buhari. Àwọn tó kó wọlé, àwọn ni à ń pè ní Boko Haram lénìí, tá à ń pè ní Fúlàní herdsmen lénìí. Kò sí yàtọ̀ kankan nu wọn, group wọn kọ́ yàtọ̀ ni. Wọ́n wá kó wọn wọlé lógúnlógún, wọ́n kó wọn wọlé lọ́gbọ̀n. Kí tiẹ̀ lógún? Ṣé mo mọ tí mò ń sọ sá? Wọ́n kó wọn wọlé in thousands, in thousands. Wọ́n kó wọn wọlé, wọ́n wá bẹ̀rẹ̀ sí, wọ́n wá ń kọ́ sí national distraction. Wọ́n ń kọ̀ sí ẹ̀, wọ́n fẹ́ lo gbogbo ọ̀nà láti make sure wípé wọ́n sink ìjọba tó wà níta yìí. A dẹ̀ sọ fún bàbá Tinubu náà, àwọn ní wọn ò gbọ́ràn. A sọ fún yín bàbá, ẹ má lọ dìbò, ẹ má lọ contest fún president, ẹ maintain champion yín. Ṣé ó ṣiṣẹ́ ṣá? Ẹ maintain champion yín. A sọ fún bàbá, wọn ò gbọ́, nítorí pé wọ́n fẹ́ dépò agbára. Kí àṣẹ wo ni bàbá Tinubu fẹ́ pa láì jẹ́ president tí wọ́n lè pa? Kí ni bàbá Tinubu ń wá láyé yìí tọ́lọ́hún ètí ìṣe fún wọn? Wọ́n wá kó àwọn olórí burúkú Fúlàní ìwọlé. At the end of the day, wọ́n bẹ̀rẹ̀ sí ní kidnap. Kórí àwọn ọmọ school ni wọ́n ti bẹ̀rẹ̀, torọ́ mọ̀ pé federal government kan tó bẹ́ẹ̀ kọ́ máa fáwọn lówó, nígbà tó jẹ́ pé bàbá wọn ni president, àwọn tó jọmọ ló ń jí wa gbé. 8 years tí Buhari lò, tí àwọn Fúlàní fi ń pa Yorùbá, tó ń pa wá in hundred, in thousands, a ò máa gbọ́ lẹ́ni ẹ̀ pé wọ́n mú Fúlàní kankan. A ò máa gbọ́. Tá a bá tún gbọ́ pé wọ́n mú Fúlàní kan, tó bá ṣìṣì fagídí gbé lọ sẹ́wọ̀n ẹ́, ìjọba tún máa náwọn fún wọn ní amnesty. Bọ́dẹ̀ ṣe ń fún wọn l'amnesty, wọn ò tí ọwọ́ nǹkan tó ń ṣe yẹn bọlẹ̀, ó ń pọ̀ sí ni, just because it is a political scope, a political strategy láti lè máa pa ìran Yorùbá. Tinubu ẹ ẹ ẹ Buhari, ó gbé agbára Nàìjíríà, ó gbélé àwọn Fúlàní lọ́wọ́. Ó make sure pé ó dá wọn sínú sójà, ó dá wọn sínú air force, ó dá wọn sínú navy, ó dá wọn sínú DSS, ó dá wọn sínú ọlọ́pàá, ó dá wọn káàkiri. Wọ́n á lè máa ní àǹfààní àti pa wá officially. Ẹ rí i pé nígbà míì tí àwọn Fúlàní yìí, àwọn Fúlàní jàǹdùkú yìí, tó bá wá attack ìlú kan, tó jẹbẹ̀rún, tó ṣoríṣiríṣi tí wọ́n lọ, before you know, kẹ má pé àwọn army àdébẹ̀ láti lè stop gbogbo action tó bá fẹ́ ọ̀kọ́ ńbẹ̀, ká má bàa take law to hand. Tó bá jẹ́ mò ń pa èèyàn mi, ẹja mi ẹni mò ń parọ́. Tó bá jẹ́rọ́ ni mo sì mo ó ní kọ̀kọ́ tí mo fẹ́ derive o, ó dẹ̀ ní kọ̀kọ́ tẹ́yìn náà sì máa ṣe gómìnira wa kó má bàa kọjá ọdún yìí. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín, gómìnira wa kó má bàa kọjá ọdún yìí. Mo sọ fún yín, mo lóríṣiríṣi iṣẹ́ ló ń lọ lábẹ́lẹ̀ tó jẹ́ wípé a ò ní wá sọ síta, a dẹ̀ ní sọ síta, nítorí pé tá a bá sọ síta, ó ṣeé ṣe kí wọ́n tún lọ dínà bẹ̀. Now, Buhari gbé agbára lé wọn lọ́wọ́. Wọ́n pa, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn àgbẹ̀. Wọ́n ń pa wọ́n lógúnlógún, wọ́n ń pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tabarírin ká ní arérin ẹ mú ẹ kì í ẹran bí rẹ̀ kọ́. Àwọn Fúlàní, wọ́n ti wá rí wípé the only person tó kápá àwọn ní gbogbo South West, òun ni Chief Sunday Igboho. Àwọn dẹ̀ lọ jẹ́ threat fún àwọn tó ń jí wa gbé, tó ń pa wá yìí. Kí ló wá ṣe lẹ́yìn tí gbogbo ọmọ Yorùbá sunkún lọ bá Chief Sunday Igboho? Àkọ́kọ́ lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò, kò sọ́nà ń bẹ̀. Bàbá olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà wá tọwọ́ tẹsẹ̀. The next thing, Ibi tí wọ́n ti jíyàn gbé last, Chief Sunday Igboho dé. Gbogbo ayé lórí tí mo fẹ́ sọ yìí o, gbogbo ayé lórí bí àwọn ọmọ Saliu tí wọ́n ń dàbọn bo Chief Sunday Igboho. Ṣùgbọ́n torí pé bàbá yẹn fẹsẹ̀ méjèèjì dilẹ̀ mú, bó ṣe ń dọ̀dọ̀ wọn, ó ń domi, ó ń datẹ́gùn ni. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Now, fún Sẹ́ríkì wá yarí, ó wá pe CP, CP pe IG. Àwọn tó ń fún àwọn olórí burúkú yìí ní power nìyẹn, tó fi jẹ́ wípé anything tó bá ṣe, àṣegbé ló máa ń jẹ́. Nígbà ayé Buhari, nígbà yẹn, àwa ti sense, a ti dáfá, a ti béèrè lọ́wọ́ ilẹ̀, a ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. A ti rí wípé kò kí ń ṣe president ní problem, àwọn kan ló wà lábẹ́ àwọn Fúlàní tó ń wọlé wá pa àwọn èèyàn wa yìí, tí àìtí mọ̀ àwọn tí wọ́n jẹ́. Now, kàkà kí Buhari kó ṣe kí ni, kó give order kí àwọn Nigerian Armed Force kó lọ fọ gbogbo onú forest wa mọ́, kò lè ṣe bẹ́ẹ̀, torí mọ̀ pé family òun ni wọ́n ń ta. Máa ń sọ fún ẹ̀yin Yorùbá nìyẹn pé ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Àwọn tí wọ́n ń tàn wá, tó ń fún yín tọ́rọ́ kọ́bọ̀ yìí, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹ̀dìyẹ ni àbí àgbò. A ṣètọ́jú adìyẹ àbí ẹran nítorí pa nífẹ̀ẹ́ wọn, à ń ṣètọ́jú wọn kó lè tóbi, kó lè tó wá jẹ ni. That is exactly what is happening sí gbogbo ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá lè ní. Àwọn Fúlàní tó ń ṣe ra sí yìí, kò kí ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ yìí, wọ́n ń ṣe so that ẹ lè ti tóbi tó bá máa jẹ yín ni. Ó wá di pé àwọn tẹ kó wọlé, tẹ fi bàjọba Jonathan jẹ́, ẹ wá fẹ́ lé wọn padà, wọn ṣe lé mọ́. Fine, contract yín ti tán, kọ́ máa lọ wọn lọ. Nígbà tó ti dùn mọ́ wọn, nígbà tí wọ́n rí pé kò sí ibi tó wà láfíríkà tówó lè ti máa jáde bó ṣe ń jáde Nàìjíríà yìí, òun la ṣe ń pariwo wípé Tinubu gbọ́dọ̀ mú Gumi, wọ́n gbọ́dọ̀ gbé El-Rufai, Abdulsalam, gbogbo wọn pátápátá, kọ́ wá sọ tẹnu wọn, tewẹ́nu tí ń kún wọ́n jù. Ẹ wo Shettima náà, kọ́ tó ṣẹlẹ̀ sọ tí wọ́n ṣe yìí, Shettima lọ wà pẹ̀lú àwọn Fúlàní kan tí wọ́n yàtọ̀ sáwọn tí wọ́n ń jí wa gbé. Ẹ́ kí ni connection tí wọ́n jọ ní? That is none of my own business, but ibi tẹ́mi wá ń lọ lélẹ́yìí. Bàbá Tinubu, ẹ ti fojú ara yín rí kan tó ń lọ. Ẹ̀yin náà ti rí nísìnyí wípé ariwo tá à ń pa ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kódà ẹ̀yin tẹ̀ ń wò wá nílé gan, ẹ ti wá rí nísìnyí wípé tí a ò bá pín, solution ò lè sí. Wọ́n fi àwọn afẹ̀míṣòfò, wọ́n fi bàjọba Jonathan jẹ́, débi pé máa yẹn wọlé lẹ́lẹ́kejì, ṣùgbọ́n òun fún ara ẹ̀ ó wà force láti jọ̀wọ́ ẹ̀. Òun gan ló kọ́ congratulate Buhari nígbà tó mọ ohun tó wà ńlẹ̀, nígbà tó mọ ohun tó lè tẹ̀yìn ẹ̀ yọ, torí kò fẹ́ jẹ́ kẹ́jẹ̀ ṣàn, kò fẹ́ jẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Ó mọ̀ pé àwọn Fúlàní tí wọ́n kó wọlé yìí, tóun bá ṣagídí, wọ́n á dojúkọ ìjọba òun. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira. Ìwọ tó bá dira, ikú pa ẹ́. Mo sọ fún yín, ẹ jẹ́ ká lọ dira. Nísìnyí báyìí, wọ́n tún ti ń kó wọn wọlé again, and a dẹ̀ ń gbọ́ pé meeting táwọn àgbààgbà Fúlàní ṣe, outcome meeting yẹn nìyẹn. Ṣèbí gbogbo ilẹ̀ ráwọn bá ẹ rí pé àwọn Fúlàní débi pé àwọn tí wọ́n ń jíyàn gbé, wọ́n tún ń lo TikTok, wọ́n tún ṣe live lórí TikTok, wọ́n ń ṣépè fún Tinubu, wọ́n ń ṣépè fún anybody. Funniest part ni pé wọ́n ò ṣépè fún àwọn àgbà wọn tó jẹ́ Haúsá. Shettima tó jẹ́ vice, wọ́n ò ṣépè fún. Ìyẹn lè fi máa mọ̀ pé gbogbo àwọn àgbààgbà Fúlàní yìí, Tinubu ní láti pè wọ́n kọ́ wá sọ tẹnu wọn, torí àwa ò believe pé bàbá Tinubu mọ̀ nípa gbogbo kìíní yìí.
Bàbá Tinubu, kó tó pẹ́ jù, ẹ tètè fáwa lómìnira, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Ẹ̀yin àti wọ́n sì lè jọ máa ṣe wá Nàìjíríà. Ẹ̀yin náà, bàbá Tinubu, ẹ wò ó, ẹ̀yin fún ara yín mọ̀ pé kò sí kan tó ń jẹ́ wá Nàìjíríà. Bàbá Tinubu, you know that quite alright. Ẹ mọ̀, ẹ kẹ́ mọ̀ nínú ara yín, ẹ̀yin fún ara yín mọ̀ pé kò sí kan tó ń jẹ́ wá Nàìjíríà. Ẹ mọ̀ náà, àfi tabakọ̀fẹ́ jọ máa tanra wa ni. Àwọn tẹ kó wọlé sìn, ẹ wo bí kàwọn tí àwọn, not you ka I withdraw that statement, àwọn táwọn Fúlàní lórí burúkú tí wọ́n kó wọlé nísìn, ẹ sọ fún mi, iṣẹ́ wo ni wọ́n fẹ́ wá ṣe tí gbogbo wọn kó AK-47 dání? Mo ní mo ní video evidence lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ message mi, tàbí màá fi YouTube link mi sórí fídíò yìí, màá fi Facebook group mi tí mo ti máa ń screen àwọn èèyàn, kó ṣe normal group gbogbo screening, màá add yín síbẹ̀, fídíò yẹn máa wà nù bẹ̀. Because for example, téèyàn 1 million bá wo fídíò tí mò ń ṣe yìí, mi ì lè send ẹ̀ síyàn 1 million, kò possible. So inú group yẹn ló máa wà, á wà ń bẹ̀ fún, á wà available for everybody láti lè rí. Now, àwọn tí àwọn Fúlàní kó wọlé yìí nísìnyí, kí dẹ̀ ló fà á tí wọ́n fi kó wọn wọlé? Torí pé bàbá Tinubu bá wọn ṣàgídí, wọn ṣèkọ́ tó fẹ́ jẹ́ kó ṣe. À ń gbọ́ pé àwọn Fúlàní yìí, right from time ni wọ́n ti ń dúnkokò mọ́ bàbá Tinubu wípé àwa ọmọ Yorùbá ò gbọ́dọ̀ ní freedom, pàápàá jùlọ bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n wà níta, tí wọ́n jẹ́ káwọn ọmọ wọn jí wa gbé, tí wọ́n jẹ́ káwọn ọmọ àwọn Fúlàní lórí burúkú yìí, tí wọ́n jẹ́ káwọn ọmọ wa, kí àwọn ọmọ wọn jí wa gbé. Ó ń bí wọn nínú because wọ́n mọ iye tó make nílẹ̀ Yorùbá lórí pa kidnapping tí wọ́n ń ṣe, ọmọ iye tí wọ́n rí. Gbogbo ẹnu ni mo fi ń sọ, they are making billions of money yearly lórí ẹ̀rọ pé wọ́n ń jíyàn gbé yìí. Ó ti dùn mọ́ wọn, wọ́n tún wá lọ kó àwọn another set wọlé. Bàbá Tinubu, ẹ̀yin kọ́ lẹ fẹ́ lọ gbébọn, àṣẹ lẹ fẹ́ pa. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ́yìn náà ẹ ní sympathy fún àwa ọmọ Yorùbá, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ feel fún wa, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, kí la tún dúró ṣe nínú contraption yìí? Kí la dúró ṣe nínú Nàìjíríà yìí? What are we waiting for? Ó jẹ́ ká ti pín, ó jẹ́ kẹ́ ti yọ̀ǹda oníkálukú wa tó máa bá tiwa lọ, torí àwọn wèrè tí ń pa wájú. Táwa bá dẹ̀ dìde, tá a bá dẹ̀ jà, tiwa ló máa dì mú. Now, mo fẹ́ sọ solution kan. Mo ti sọ nínú fídíò tí mo ṣe about 3 days ago. Mo sọ, mo ní ẹ jẹ́ kí gbogbo wa lọ dira, ẹ jẹ́ ká gbé ẹ̀sìn sápá kan. Ìwọ tó bá ti lówó tó máa fi sá kúrò lù, kódà kó gba ọlọ́pàá, kó gba sójà, kó gba kínní, táwọn wèrè yìí bá dé, àtiwọ́ àtẹni àtiwọ́ àti security, wọ́n á pa gbogbo yín dànù. Ọ̀nà kan ṣoṣo tó jẹ́ ọ̀nà àbáyọ, mo ti sọ ní fídíò tí mo ṣe about 3-4 days ago, yá tí mo sọ pé ọ̀nà àbáyọ míì tuntun ti yọ. Bẹ́ẹ̀ ni, kí lọ́nà àbáyọ yẹn ni wípé ẹ jẹ́ kí gbogbo wa ká lọ jẹ ògùn bọ́n, ká jẹ ògùn àdá, ká jẹ tàáké, ká jẹ títọ̀bẹ. Tó bá gúnyàn, kó má wọlé; tó bá ta ọfà, kó má wọlé; catapult, so many things. Àwọn oògùn yìí wà nílẹ̀ Yorùbá. Normal normal, tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ò lè yìnbọn fọmọ Yorùbá nu abúlé kó wọlé. Gbogbo kínní làwọn bàbá wa ti máa ń ṣe sí wa lára láti kékeré: kéjò ṣánmọ kó má pa á, kí scorpion ta ọmọ kó má kú. A lot of things tó jẹ́ antidote làwọn bàbá wa ni wọ́n máa ń ṣe sí wa lára láti kékeré. Ṣùgbọ́n àwọn wèrè yìí, àwọn colonial masters tí wọ́n gbé ìjọba fún àwọn Fúlàní yìí, tó parọ́ fún wa páwọn Haúsá tajọ, páwọn Haúsá tó jẹ́ neighbor wa, pé àwọn ni wọ́n gbé ìjọba fún, of which àwọn Fúlàní yìí. Àwọn British ló wá sọ fún wọn wípé ọ̀nà tẹ́lẹ̀ fi gbalẹ̀ wọn ni wípé ẹ lọ gba ẹ̀sìn lọ́wọ́ wọn, torí mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, àwọn ọmọ Yorùbá, à kọ́lọ́ ń dá wa dáadáa, a pé Tí n bá sọ pé a pé, kẹmọ̀ pa pé lórí ọ̀rọ̀ ológun dé, à ń gbìyànjú ilẹ̀ Yorùbá. Now, everybody bá lọ ṣe àwọn nǹkan tí mo sọ yìí sára, àwọn Fúlàní tó wá ń jí wa gbé nínú abúlé, nínú àdúgbò, ìbọn wọ̀ wọn là ń sá fún. Ẹ kọ̀ imagine káwọn Fúlàní bíi márùn kí wọ́n kó bọ́ndé, kó fẹ́ wá jíyàn gbé níbi téèyàn bí 100 ń gbé, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé gbogbo ala láyẹta lára, gbogbo ala lókìgbẹ́ lára, ànísà gbogbo wa máa ya bò wọ́n ní, ta máa mú wọn lẹ̀ fáwọn ọlọ́pàá tàbí ta máa mú wọn lẹ̀ fún àwọn ìjọba. Bẹ́ẹ̀ ni a nídàá ti àbí ṣé Yorùbá máa ń pààyàn ni? Yorùbá ò pààyàn. Èèwọ̀ wa nílẹ̀ Yorùbá pé ká máa dẹ́ẹ̀mí èèyàn légbodò. Bẹ́ẹ̀ ni, kẹ̀yàn lọ́gbọ́n ni mò ń bá sọ̀rọ̀ now. Kọ́ fáwọn léjọba débi pé tó bá yá, ẹ̀ rí pé Fúlàní kankan ò ní dúró lẹ̀ Yorùbá mọ́. Wọn ò ní agbára. Káwọn Fúlàní tẹ̀ ń wò yìí, ẹ̀ drug ni wọ́n fi máa ń ṣàwọn nǹkan tó ń ṣe. Ìmí inú wọn á ti kó tramadol jẹ, mu codeine, fa àwọn hard drugs. Fúlàní mi, tẹ́ bá gbá etí ẹ̀ dáadáa, ó lè kú lẹ́sẹ̀kẹsẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé wọn ò ní fún wọn ò lẹ́mìí. Ohun tí wọn ò tó ló ń pera wọn. Ìbọn tí wọ́n gbé dání nìkan nìkan tí wọ́n ní láyé wọn àtọ́fà. Ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká lọ ṣe sára, ká wá wo ìyálà ìyá Fúlàní tó máa wá ká wa mọ́lé. Ẹ̀rí pòpin máa dé bá. Nígbà tí mo sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí, wọ́n ṣàdúrà fún mi, inú wọn dùn. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ lẹ̀ ń ṣàdúrà fún, èmi kọ́ lẹ̀ ń kí, Ọlọ́run lẹ̀ ń kí, torí pé Ọlọ́run ló gbéṣẹ́ ilé àwa lọ́wọ́. Àkàwà ò kọ̀ bẹ́ wọnú ẹ̀. Ohun tó wà nú ẹ̀jẹ̀ tiwa ni. Personally, èmi, ẹ jẹ́ kí gbogbo wa lọ ṣògùn ká ẹ ok, kí tẹ̀ tó gbàgbé, ẹ ká dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ó fẹ́ dira ní o, káyé ń dà ẹ́ láàmú ní o, ẹ kò fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ní o, ó fẹ́ tẹfá ní o, àṣírí bíbò, káṣírí ẹ má tù, ájò afàrò, ògùn tajà, ògùn ẹ̀yọ́nú orí, ẹ pé bàbá Máyégún agbọ́fábẹ́ni wẹjú, ẹ pè wọ́n. Now, ẹ mọ̀ pé ohun tó ń fìyà jẹ wá nílẹ̀ Yorùbá, nǹkan méjì ni: lack of cooperation àti religion. Ẹni tó bá dẹ̀ fẹ́ prove mi wrong, ẹ kọ sí comment section pé rọ́mù pa. Now, kí sáré sọ kankan tí mo ní ẹ máa ṣe kí n tó continue. Ẹ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ fún àwọn, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé àwọn Fúlàní ajagunta, àwọn Fúlàní afẹ̀míṣòfò, àwọn terrorist kọ̀ọ̀kan, pé wọ́n ti ya wọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section bẹ́ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa tag àwọn international communities, because níbi tí a bá délé níyì, a máa bẹ̀rẹ̀ sí ní defend ra wa. Fídíò kan wà lọ́wọ́ mi níbi tí ìkọ́nà àwọn àgbà wọn nílẹ̀ Haúsá tí wọ́n ti ń pín ìbọn fún àwọn, bóyá mi rí uniform yẹn, mi mọ organisation tó jẹ́, bóyá àwọn Hisbah káwọn Islamic police tí wọ́n ń lò ní ilẹ̀ Haúsá. Wọ́n ti ní state police bẹ́ẹ̀ nísìnyí. Àwa ò dẹ̀ ní nílẹ̀ Yorùbá. Ẹ̀dẹ̀ sọ fún akówá Nàìjíríà. Fídíò yẹn wà lọ́wọ́ mi níbi tí màá yẹn ti ń pín ìbọn fún àwọn people yẹn chácháchá.
Ìbọn tuntun tó wà ní pálí, wọ́n pín fún àwọn Islamic police wọn. Àwọn local police tiwa, wọn ò dẹ̀ gbà kọ́ lórí ìbọn yẹn. So ṣé ìjọba tí ò lè jà fún wa ṣáwọn làwọn fẹ́ dúró dè now? Gbogbo alárí kan tó ṣe ní Sokoto ń jọ́ kìíní àná nígbà tí wọ́n pa ọba Gòbírí, gbogbo ìlú, gbogbo Sokoto pátápátá, wọ́n ya wọnú forest, wọ́n lọ invade inú forest yẹn, wọ́n dẹ̀ lé gbogbo àwọn terrorist yẹn jìnnàjìnnà. Ń tó ṣe fún wọn ò kàn mí, tilẹ̀ Yorùbá ló kàn mí. Àwa náà a lè lo method yẹn. Òun mo fi sọ pé ẹ̀sìn àti lack of cooperation, òun ló fìyà jẹ wá lẹ̀ Yorùbá. Ẹ kàn imagine pé bóyá a gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan, a lọ ṣayẹta, aṣòkígbẹ́, aṣògùn ọfà, aṣe ọ̀wọ̀ tó dájú, aṣe àléèbà, aṣe tìdíjò fọ́bọn kó oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ tá a ṣe sára, tí kí gbogbo kọ̀, kí gbogbo abúlé ṣe é, káwọn Fúlàní ìwádìí. Kò sí nǹkan tó fi ń jí àwọn èèyàn wa gbé tó kọjá AK-47. Àṣírí ni mo bẹ́ fún yín yẹn. Ìbọn tó le jù, nǹkan tó le jù tó ń gbé nìbọn táwọn èèyàn wá fi ń gbọ̀n, tó fi ń jí sójà gbé, tí wọ́n ń jí oríṣiríṣi àwọn èèyàn gbé, tó jẹ́ pé wọn ò dẹ̀ ní nǹkan mí tó kọjá àbọn yẹn. Nílẹ̀ Yorùbá kẹ̀dẹ̀ rèé, Ọlọ́run kẹ́ wa débi wípé àwọn nǹkan yìí ó wà, ó ya yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá tó yapa. Ṣùgbọ́n àwọn Fúlàní tó kí wọ́n fẹ́ padà gba ìlú wa, wọ́n wá kẹ̀yìn wa síṣẹ̀ṣe. Ohun tí a lè ṣe sáà ní kẹ́ lọ dọ̀bálẹ̀ fòríṣà. Àwọn nǹkan míì wà tí ò ju 1,000, 2,000 lọ, tó jẹ́ pé tẹ bá rà, tẹ bá pò pọ̀, kò ń ṣèbọn ló máa pa ẹni yẹn mọ́, kọ́ lọ máa mú wa. So ẹ kẹ́ imagine kí Fúlàní ya wọlé, kí gbogbo òlú tú jáde, ká surround wọn lẹ́ẹ̀kan náà. Tó bá yìn gbáà tí ẹ ṣe báyìí, tí wọ́n yìn fẹ́lẹ̀ náà tó ṣe báyìí, tẹ̀tọ́ yìí lọ tó ṣe báyìí, ẹ̀yin lẹ máa mú wọn lẹ́ẹ̀dẹ̀ àwọn agbófinró. Ṣùgbọ́n àṣe yẹn, à ń pariwo Jésù gbà mí, Ànábì Isa gbà mí, Muhammed gbà mí, wọ́n á kọ̀ pa ẹ́ dànù, wọ́n á pa ẹ́. Yes, kò ṣe pọ́lọ́hún ò sí, Ọlọ́run wà. Ọlọ́run fẹ́ jẹ́ ká lo ewé àtegbò yìí náà lọ́lọ́run ṣe jẹ́ kó máa jẹ́ náà lọ́lọ́run ṣe fún àwọn tí wọ́n discover ẹ̀, ló ṣe fún wọn ní ọgbọ́n láti discover ẹ̀ pé mú nǹkan báyìí, mú nǹkan báyìí, mú nǹkan báyìí, kó papọ̀, tó bá yìnbọn fún ẹ, kò ní wọlé. Ọlọ́run mọ̀ pé ogun ń bọ̀ ni. Ọlọ́run mọ̀. Níbi tí àwa ọmọ Yorùbá ta bá délé ní ilẹ̀ Yorùbá, ò kì í ṣe ilẹ̀ tó yẹ kí ogun kó mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ilẹ̀ Yorùbá kò kì í ṣe ilẹ̀, kò kì í ṣe ìran tó jẹ́ kí ogun kó mọ́. Ẹ̀ka díẹ̀ ká ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe àgbo tradomedical tí wọ́n dẹ̀ ń supply all over the world. Bóyá o fẹ́ alẹ́kó, nǹkan ọmọkùnrin ò gbé pálí dáadáa, tàbí size tó wá òun ẹ̀ kó fẹ́ jẹ́ kó tóbi jù bẹ́ẹ̀ lọ, tàbí O fẹ́ àdódùn pẹ́ lórí ẹ̀, o ní heart problem, kidney problem, arthritis, prostate cancer, oríṣiríṣi nǹkan tó ń ṣe ẹ́, bóyá òun ojú Ọlọ́run fọ́mọ, pé Láàólà Bitter Tea. Wọ́n máa ń supply all over the world. Kò sí kódà kẹwàá lọ Australia, á kọ̀ yín lára, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ọmọ Yorùbá, nísìnyí báyìí, ọwọ́ wa ní ṣíṣe wá wà. Bóyá a fẹ́ kú àbí a fẹ́ defend ra wa, ọwọ́ wa ló wá wà báyìí nísìnyí. Mo ti fún yín ní solution, mo ti fún yín total solution sí bó ṣe ń jí wa gbé nílẹ̀ Yorùbá. Òun ni mo sọ fún yín. A nídà tí lọ ràbọn àbí anything tó bá jẹ́ pa fẹ́ defend nìkan ni, torí pé báyìí báyìí àwa ò ready àti attack anybody, but we will continue to defend ourselves from any external attack. Òun la ṣe ń sọ fún gbogbo wa nísìnyí. Dandan kọ́ ni kẹ́ pé bàbá Máyégún. Ẹ lè fojú wo àdúgbò yín, àwọn àgbààgbà tó wà ń bẹ̀, ẹ mú fídíò mi yìí, ẹ fi hàn wọ́n pé ṣé wọ́n rí. Kò ń ṣe pé bóyá ẹ fẹ́ fi lọ jalè àbí nǹkan kan. Mo dẹ̀ ń pariwo fẹ́yìn babaláwo, tẹ́ bá máa ṣe oògùn tó jọmọ́ oògùn protection for anybody, ẹ jẹ́ kí wọ́n bu ẹ mú ọ lọ sí ìdí ògùn, ìdí èṣù, ìdí Ọbàtálá, Òsùn, Aganjú, Ṣàngó, kẹ mú wọn lọ sójú bọ gbogbo ẹ̀, kọ́ lọ búra pé njọ́kíjọ́ táwọn bá fi jalè tàbí táwọn bá lò against ilẹ̀ Yorùbá, tó bá yìnbọn fẹ́ yẹ kí ìbọn yẹn wá pa òun, tó bá yìnbọn fún èèyàn ní jìnnàjìnnà, kí ìbọn yẹn darí pa, kí ọ̀tá yẹn darí padà kó wá pa. Yẹ́ tẹ́ bá ti ṣe yẹn, ọkàn wa máa balẹ̀. Ara àwọn ìdí tẹ́ ṣe rí wípé Nigerian government wọn recognize ìṣẹ̀ṣe, lára àwọn ìdí yẹn nìyí. Torí tó bá jẹ́ pé wọ́n recognize ẹ̀, ẹnìkankan ò ní lè fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀. Kírú táwọn Fúlàní ṣe tí wọ́n sọ pé èsì lẹ́ ń tẹ̀lé kíníkan kìíní tán, tí wọ́n brainwash àwọn èèyàn just because tó bá fẹ́ wá kó wọn lẹ́rú, kí wọ́n lè rí kó easily. And exactly thing is happening now. Fídíò tó wà lọ́wọ́ mi lé 20 níbi táwọn Fúlàní yìí tí wọ́n ti ń kó wọn dé. Ìkọ́ tiẹ̀ wà, mo fojú ká wọ́n, kódà ẹ wò ó, ẹ lè kà wọ́n, thousands. Wọ́n lè gbé AK-47 dání, kì í mí gbé machine gun dání tó jẹ́ auto rapid, tó jẹ́ pé ọta ẹ̀ wọ́n ó lọ mọ́rùn káàkiri, tó jẹ́ pé níbo làwọn arábì ti rówó rà àwọn kìíní yìí? Òun la ṣe ń sọ fún yín wípé àwọn cabal Nàìjíríà, ẹ jẹ́ ká fi Nàìjíríà lẹ̀ pẹ̀lú àwọn cabal wọn nílẹ̀ Yorùbá, káwa dá dúró. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo dẹ̀ mọ̀ wípé bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, ilẹ̀ Yorùbá máa gba òmìnira. Ilẹ̀ Yorùbá máa gba òmìnira. Bọ́fẹ́ bí wọ́n kọ̀, a máa gba òmìnira. Bàbá Tinubu, ẹ má aṣọ àlàlẹ́ wọ̀, ẹ má jẹ́ káwọn wèrè nǹkan depo sí yín láṣọ. Ọ ti ń gbìyànjú àti dà báyìí, ṣùgbọ́n má ẹ̀kọ́ dà. Ogun ò gbọdọ̀ kólẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká torí politics ká ba yín jẹ́, ká bọ̀ ọ̀run jẹ́. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógún Màṣíkà Òdo Àgbò Àkónígbé Ọ̀dàlẹ̀. Fẹ́yìn tọ́lọ́run bá bùkún fún tí ẹ wò pé iṣẹ́ tó dá lọ́mọ yìí ṣe, ẹ já support channel ẹ̀ kẹ́ẹ́ kára wọn kẹ́ pé mo ti ra mic. Ìgbà táàrò wo professional mic tí fóònù ta dẹ̀ ń lò tí ó gbádùn. Ìgbà míì wà, mo máa ń ṣe fídíò bí ẹ̀mẹ́ta tí màá kọ́ ṣaláwọ̀kọ́ tí ò ní sọ̀rọ̀, tí ò ní ní audio. Tá bá tún ṣe míì, kó lè ní audio láàrin kan, ìyókù tún ní ní audio. So kíní yẹn ó láì sọ pé Ká get good phone, professional mic, drone, desktop àti oríṣiríṣi àwọn nǹkan tí a lè máa lò ní studio ni mo sọ pé kẹ́ ẹ support wa. Nǹkan tá a fẹ́ rà close to bí 5 to 6 million. Alọ́mọ Yorùbá tó lè fún mi, mi yọ sọ tí bá ń béèrè owó lọ́wọ́ ẹ̀yin èèyàn wa, mo yọ̀ sí yín lọ́rùn ní mi ìdẹ̀ yọ sọ. Tí àwọn kan ń cut fídíò bíi tí mo ti ń béèrè owó, tí wọ́n lọ ń send ẹ̀ fún àwọn tó ẹ wò ó. Ẹ ṣe ṣáàjì ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilé tọ́lọ́run kọ́ ni máa bí ìyálà ìyá anybody ò lè wú. Ọlọ́run ló gbé mi dìde. Tọ́lọ́run bá dẹ̀ bless èèyàn, kò ń bá tẹni yẹn jẹ́. So ẹ̀yin tí ẹ̀ ń bínú orí, ẹ̀yin ni kẹ́ lọ fiṣẹ́ kúnṣẹ́ apá yín. Mo mọ̀ pé a máa yà yín lẹ́nu pé channel mi tiẹ̀ ti ṣe oríṣiríṣi sí. Ọlọ́run ni wọ́n attack. Ẹ wò ó, káwọn ọ̀rọ̀ wà tí mi fẹ́ sọ jáde, ṣùgbọ́n Ọlọ́run ti gbàṣàkóso. Ọjọ́ òrò tí tó fẹ́yìn tó bá fẹ́ support wa, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Mo mọ̀ pé ìtẹ́ nífẹ̀ẹ́ mi, kẹ́ support mi. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó ń gé fídíò mi tí wọ́n lọ fún àwọn ọ̀tá mi, mo mọ̀ pé àwọn yẹn náà wọn ò nífẹ̀ẹ́ mi. Mistake ni wọ́n ń ṣọ́ káàkiri. Ọlọ́run dẹ̀ jù yín lọ, torí pé kí ni? Ilé tọ́lọ́run bá kọ́ kò kí ń wo ojú àgbóà kò ní gbé ọ̀dàlẹ̀.